Dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ máa wá sí orí YouTube Ààrẹ Almaroof, ẹ bá mi subscribe sórí channel mi. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́ ẹ máa wò mí lórí Facebook náà ni, ẹ bá mi subscribe. Tó bá wá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́ ẹ máa wò lórí TikTok, ẹ bá mi subscribe. Ẹ wo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ò pọ̀ o. Ṣe rí ìrẹ́pọ̀ ọmọ Odùduwà, òun ni kókó ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Mo fẹ́ fi style, mo fẹ́ fi bá àwọn kan tí wọ́n ṣe fíìmù yìí. Wọ́n pe fíìmù yẹn ní Ìṣọ̀kan Ọmọ Odùduwà by Baba Wande. Baba Wande ló ṣe fíìmù náà, Ìṣọ̀kan Ọmọ Odùduwà by Baba Wande. Àmọ́ tẹ́ ẹ bá gbọ́rọ̀ tí mo fẹ́ sọ tán yìí, kẹ́ ẹ wá jẹ́ ká rò wò. Tèmi dẹ̀ mọ̀ yìí pé bí mo ṣe kéré tó yìí, tí a bá ní Aláàfin tuntun, èmi náà ṣe ìrẹ́pọ̀ fún wọn. Èmi náà ṣèwọ̀nba agbára kékeré tí mo ní láàrin ikú bàbá yèyé àti Aláàfin, àmì láàrin ikú bàbá yèyé àti Ọ̀ọ̀nìrìṣà. Àwa ò tí ì mọ ẹni tó máa jọba lọ́yọ̀ọ́ lẹ́nìí, àmọ́ àti lọ́ba ẹ, mo fi dá yín lójú, àti lọ́ba ẹ. Èmi àtàwọn kan wà lórí TikTok lánàá. Ìkan nínú àwọn ọmọ Ọ̀yọ́ ó bá sọ̀rọ̀ tí mo fi ní kí ló dé tó jẹ́ pé ìwà táwọn baba ńlá wa wùwà ní ìwù. Ó gbójúgbóyà, ó tún sọ ní live program tí mo wà ní live yẹn. Ó lóun kíní kọ́mítẹ́ ti gbàgbé orúkọ ẹ̀, ó lẹ́ẹ̀ lè lọ́ba lọ́yọ̀ọ́. Ah, mo mìírí, mo á sọ fún wọn náà, mo nílò ẹ̀yàn ọmọ àlè tó ń sọ, mo lẹ́yìn tẹ̀ ń dìtẹ̀ Aláàfin tá à ń sọ rèé, tí àwọn ọmọ Ọ̀yọ́ gangan tẹ́ ń bú ọba àlú yín lẹ́yìn, tẹ́yìn ọmọ Ilé Ifẹ̀ gangan tẹ́ ń bú ọba àlú yín lẹ́yìn, ìjọ́ wo la fẹ́ ṣe lè dà? Ṣe rí àwọn nǹkan tí Ọlọ́run fún àwa láti sọ, àwa máa wá láti sọ. Ẹ̀yin ẹ wo fíìmù kékeré yẹn, mo kàn yọ short clip kékeré ń bẹ̀. Mo wo ìrẹ́pọ̀ tí wọ́n ní bàbá wa, ẹgbọ́n nǹkan tí mo sọ, tí wọ́n ní èmi ò tí ì rí o, tí wọ́n ní bàbá wa Ọ̀nìrìṣà ń gbé gbèsè láti ṣe. Mo dẹ̀ mọ̀ pé fíìmù yìí sponsor by bàbá wa Ọ̀ọ̀nìrìṣà Adéyẹyè ni, torí wọ́n lu mọ́tò bàbá, wọ́n lu ààfin bàbá, wọ́n lu ààfin Ọ̀yọ́ náà. Mo dẹ̀ rí i pé iṣẹ́ tí bàbá Wándé ṣe, iṣẹ́ takuntakun ni. Fíìmù náà, òun náà wà lára number one fíìmù tó ń jó wàràwàrà. Ẹ wo orúkọ ẹ̀, Ìṣọ̀kan Ọmọ Yorùbá ló jẹ́. Tí ẹ bá wá wo short clip yìí, ìwọ tó bá wá fẹ́ gbádùn fíìmù yìí dáadáa, ẹ wá lọ sí orí YouTube, kẹ́ type ẹ̀ bọ̀. Kékeré tí mo fẹ́ fi hàn yìí, mo fẹ́ kẹ́ ẹ wò ó pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àbí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ilé ayé láti rí gbogbo àwọn bàbá wa ń sìn, níṣẹ́ làwọn ọba ló ń kúnlẹ̀ fún pásítọ̀ náà kúnlẹ̀ kiri, níṣẹ́ làwọn ọba ń fi orí àpèrè wọn lẹ̀ fún pásítọ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀, má jẹ́ àbàṣẹṣe jẹ́. Mi ò nídìí láti dárúkọ bọ́ ọba tó bá ń ṣe bẹ́ẹ̀ fẹ́ bàṣẹṣe jẹ́ ni. Kí ló dé tó jẹ́ pé wọ́n fi tọrọ, wọ́n fi gbaná yín lọ́wọ́ wa? Àṣà aláṣà, èdè elédè lédè mùsùlùmí, àṣà aláṣà lédè Kírísítẹ́nì, kò ń ṣàṣàlẹ̀ Yorùbá. Ó dijọ́ tá a bá tó mọ̀ wípé èdè wa ṣe kókó, ó dàbẹ́ péjọ yẹn la máa tó ríran wò pé ọmọ adúláwọ̀ ni wá. Èmi náà mùsùlùmí ni mí o, mi ò ṣe mùsùlùmí by birth, wọ́n kàn fún mi lórúkọ ni, Ògún Ṣàngó náà bọ́lé bàbá tó bí mi lọ́mọ. Àmọ́ nítorí pé a ti gba ẹ̀sìn yẹn, ẹ̀sìn tá a wá gbà yẹn, ó wá fẹ́ sọ wá di nǹkan míì, kò wá jẹ́ ká tẹ̀lé ìṣẹ̀ṣe mọ́. Tẹ́ bá ra àwọn ọmọ Ọ̀yọ́ wá ní ìṣẹ̀ṣe ló lọ́yọ̀ọ́. Ẹ dákun, ọmọ Ilé-Ifẹ̀, ọmọ Ọ̀yọ́ Aláàfin, ọmọ ẹ̀yin ọmọ Aláké, ẹ̀yin ọmọ Àwùjalẹ̀, ẹ̀yin ọmọ Elékòó, ẹ̀yin ọmọ Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, ẹ̀yin ọmọ Èkìtì, gbogbo wa pátápátá nílẹ̀ Yorùbá pátá, ẹ jẹ́ a bá àwọn bàbá yìí sọ̀rọ̀. Àsìkò tá a ní ìdí ìṣọ̀kan rèé, àsìkò tó yẹ káwọn ìyàwó lọ́balọ́ba náà jókòó rèé. Tó bá jẹ́ rotation náà fẹ́ máa yan olórí ọlọ́ba, ẹ jẹ́ kó máa rotate ẹ̀ lọ́dún mẹ́rin mẹ́rin. Àwọn ọba kú máa ń pẹ́ lórí àpèrè. Ńjọ́ ọkú bá dé lọ́ba fàpèrè lẹ̀. Ọba òun ṣepò politician. Ẹ tó wá bá àwọn bàbá wa politician náà sọ̀rọ̀, àwọn governor, àwọn olórí ìlú tó ń darí wa, àwọn tó ń fọba jẹ, ẹ jẹ́ á bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin náà wọ́n ní tí ọmọ Haúsá ó gbé òfin sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú wa náà àwa ń tẹ òfin yẹn, à ń tẹ lójú.
À ń tẹ ìṣẹ̀dálẹ̀ bàbá wa mọ́lẹ̀. Mo ti sọ̀rọ̀ nínú fíìmù yẹn náà o, bò mo fẹ́ kẹ́ jẹ́ ká farabalẹ̀, ẹ bá mi wò. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lẹ́ẹ̀kan sí, ẹ bá mi subscribe. Ààrẹ náà ni àbúrò yín, ẹ̀gbọ́n yín, ọmọ yín, ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmádé, ọmọ Àtìbà, ọmọ àjòwú yọkọ lẹ́nu mi lọ́ọ̀bì kankan léde ilé mo wà. Ẹ̀rí ẹwà gútà wà ní tí mo sì wà lọ́rùn mi rèé, torí mi níbí lọ. Ìgbádùn díẹ̀díẹ̀ tó wà lóyìnbó ni kò sára alẹ́ kejì, kò sí lọ wo ìyá aláta, kò sí ìyá sílífà kílẹ̀ ń tà, kò só ní pure water wájú ilé, kò sọ ọlọ́gẹ̀dẹ̀ lẹ́yìn yín, ó dé store kò tó ní gbogbo ẹ̀. Èrè o, ẹ bá mi fara balẹ̀ wo fíìmù yìí, ẹ jọ̀ọ́ ẹ subscribe tó bá jẹ́ pa àkọ́kọ́, ẹ tẹ̀lé mi, ẹ fi sórí TikTok yín, ẹ fi sórí WhatsApp yín, ẹ jẹ́ kó mọ̀, kán jẹ́ kó mọ̀ yín pé àwọn ọba wa kan wọ́n fẹ́ ṣe ìrẹ́pọ̀. Èrè o.
Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan káyé lè tòrò, kó lè dùn, kó lè jọ èyí.
Ọ̀nìrìṣà ọmọ ọlọ́dọ̀gbọ̀ òdòkọ̀ tó sọ wẹ́rẹ́gbẹ̀ wẹ́rẹ́gbẹ̀ lọ́dọ̀kùnrin ọ̀sìnlẹ̀ tọ́ta. Ìwọ lọ́mọ nínú kan ìlú tí wọ́n fọwọ́ ẹkùn ṣe. Akéde pé etí erin ni wọ́n fi ń ṣọṣọ́ wọn. Àwọn nínú ní kí wọ́n lọ rèé kálá ààfin. Ọmọ ìdòwú yọ̀pọ̀ lẹ́nu àbílà tó tún lẹ́ẹ̀kẹ́ ọba tá a rí ká bá kọ́lápọ̀.
Ọ̀ọ̀nìrìṣà.
Kábíyèsí.
Káàbọ̀.
Ẹ ṣeun. Aláṣẹ èkejì òrìṣà. Ẹ má jẹ́ kó ṣe yín ní kàyéfì pé ẹ dédé rí mi ní òde Ọ̀yọ́. Ìjà ò gbọ́dọ̀ sí láàrin àwọn ọmọ Odùduwà. Àwọn nǹkan bí ogun bí ọ̀tẹ̀ tí ó ń fa ìfàsẹ́yìn fún àwọn ọmọ Odùduwà, a ò gbọ́dọ̀ gbà láyè mọ́ láàrin àwọn ọmọ aládé. Kábíyèsí, inú kan náà ni gbogbo wa ti jáde wá. Ẹ jẹ́ ká ṣera wa ní òṣùṣù ọwọ̀, kí àwọn ẹ̀yà yòókù pẹ́pẹ́pẹ́ tí wọn ò fẹ́ kí èdè wa fìgbà kan yíra wa, kí wọ́n máa sọ pé ó tán nídìí wa, ó tó gbé mi dìde wá tí mo fi wá bá yín nì.
Ọ̀ọ̀nìrìṣà.
Kábíyèsí.
Káàbọ̀.
Ẹ ṣeun.
Wíwá rẹ sí ìlú Ọ̀yọ́ ó jẹ́ kàyéfì fún mi, nítorí ó pẹ́ tí irú èyí ṣẹlẹ̀ kẹ́yìn. Káàbọ̀.
Ẹ ṣeun.
Odùduwà ó gbè ọ́.
Àṣẹ.
Àwọn alálẹ̀ ó tì ọ́ lẹ́yìn.
Ojú wọn tún pẹ̀lẹ́ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ kú déédéé wòyí, gbogbo ẹ̀yin ọmọ Odùduwà. Mo kí gbogbo ẹ̀yin ọmọ aládé, mo kí gbogbo ẹ̀yin ọmọ olóyè, mo kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùnlú. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, ààrẹ ọmọ yín náà ni, àbúrò yín, ẹ̀gbọ́n yín, Abdul Moruf. Tí ẹ bá wo kíní tí mo fi ṣọwọ́ sí gbogbo ẹ̀yin èèyàn lórí YouTube, TikTok, WhatsApp mi, ẹ rí i pé ìṣọ̀kan ọmọ Oòduà ní latest film. Ẹ lọ wò ó. Ibi tí mo grab nínú kinní yìí, wọ́n ṣe eré tó ní ọpọlọ. Gbogbo báwọn bàbá wa ṣe gbowó nígbà ayé Abacha, gbogbo ẹ̀ náà ṣe. Àmọ́ tẹ́ ẹ bá wá wo nǹkan tí àwọn bàbá yìí tó fi ń yé wa, wọ́n ní wọ́n fẹ́ ìrẹ́pọ̀ láàrin Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni Ifẹ̀. Gbogbo kínní yìí, Aláàfin lè lọ bọ́ Ọọ̀ni, Ọọ̀ni lè lọ bá Láàfin. Ẹ má jẹ́ a máa sọ́ dìjà, ẹ̀yin ọmọ Oòduà. Ẹ jẹ́ a ṣera wa lọ́kan. Ìṣọ̀kan ọmọ Oòduà ṣe kókó. Àwọn ẹ̀yà kan ò fẹ́ ká papọ̀, àwọn ẹ̀yà kan kò fẹ́ ká rẹ́. Àmẹ́yìn ọba aládé, ẹ̀yin ọmọ Odùduwà, tẹ́ ẹ bá gbọ́rọ̀ yìí níbikíbi tẹ́ ẹ bá ti gbọ́, ọmọ yín náà ló ń sọ̀rọ̀. Ààrẹ Almaroof, ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀mádẹ, ọmọ Àtìbà. Bóyá lẹ́ni ni, bóyá lọ́la ni, gbogbo ọba kọ́ba tó bá wo kínní, ìṣọ̀kan ọmọ Odùduwà ó ṣe kókó. Ibẹ̀ la máa ti ráwọn ọba kan, wọ́n á ní eléyìí adé ò tọ́ sí la ọba sáàrin ọba, wọ́n á ní baálẹ̀ ìlú kan ni. Yàrá òun gangan fúnra rẹ̀, òun kò tí ì gbadé. Ẹ̀ ń ta síra yín, ẹ̀ ń bára yín jà. Ibẹ̀ náà láti tún ráwọn ọmọ Yorùbá lókè òkun táwọn kan ń dúró páwọn ó jọba ní ìgbọ́rú ẹ̀rí. The only one and ọba tó jẹ́ ọmọ kóòtù òjire, Ọ̀yọ́túnjí ló wà. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu mo fi sọ, ọba Adéjùyìgbé ó ní the only ọba tó wà ní Amẹ́ríkà, tó wà ní South Carolina. Ọba yẹn nìkan ní ìjọba Amẹ́ríkà tó ń fi òǹtẹ̀ lẹ̀. Àwọn bàbá ẹ̀ ti wà nílùú yìí more than 100 years. Wọ́n dẹ̀ expand gan. Wọ́n ní more than 27 acres of land. Ìwọ tó o bá ní ìbéèrè lórí ọba náà, màá fi tó yín létí. Ẹ private chat mi, ẹ tẹ like, ẹ tẹ love lórí Ààrẹ Almaroof YouTube, àǹkẹ́ ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ mọ̀ wípé ọmọ aládé ni wá, ọmọ olóyè ni wá, ọmọ òjòyè ọba ni. Gbogbo àwọn baálẹ̀ baálẹ̀ tó wà nílùú, ṣèbí baálẹ̀ náà là ń sọ de olóyè. Kí ló wáá dé tó jẹ́ pé gbogbo àwọn ọmọ aládé, àwa gangan là ń sùn pàǹpá mọ́ra wa, àwa là ń dìtẹ̀ ara wa, àwa là ń bayé jẹ́, àwa là ń bọ̀nà jẹ́? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin kábíyèsí tẹ́ ń dìde lórí àpèrè, tẹ́ ń dìde lórí àpèrè fún pásítọ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin kábíyèsí tẹ́ ń kún wá sílẹ̀ síwájú pásítọ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àáfàá mélòó, ìmọ̀ọ́mù mélòó lẹ rí tẹ́ ẹ ní kí ọba kan tó ní kọ́ba kan wá kúnlẹ̀ síwájú ẹ̀? Ẹ jẹ́ ká má ba ẹ̀ṣẹ̀ ṣe jẹ́. O jẹ́ Kírísítẹ́nì o, o jẹ́ Mùsùlùmí o, ìlú kan náà ti mú kinní wá fún wa. Ṣé ẹ mọ̀ pé ìṣẹ̀dálẹ̀ bàbá wa kì í ṣe Kírísítẹ́nì o, kì í ṣe Muslim o? Àmọ́ wọ́n tó bá wá gba wèrè mẹ́sìn tó gbóhùn mi, fi comment tí ò bá tó bá wù ẹ́ fi sílẹ̀ ń bẹ́ẹ̀. Àmọ́ wàá fi yé yín pé ọmọ aládé làwa, Ọ̀yọ́ gangan lọ̀yọ́. Èdè tí gbogbo ọmọ Yorùbá ń sọ lẹ́nìí, ìlú Ọ̀yọ́ la kúkú ti rí. Bó ṣe jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ìṣẹ̀dálẹ̀ wa Ilé Ifẹ̀ láti wá. Ó kí yín o, ọmọ Ọ̀yọ́ Aláàfin Ààrẹ Almaroof náà ni ọmọ gbájókòó jẹ́ àwo jókòó jẹ́ igbá tí ò jókòó jẹ́ atẹ́, àwọ̀ tí ò jókòó jẹ́ àfàyà pérégede. Ọ̀yọ́ nílé, òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ má dẹ̀, ọmọ Àtìbà. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi, Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ, ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Ire o.